Aláròye máa wí o.
Ọpẹ́ o, Mákindé ti gbà láti gbọ́pàá àṣẹ fún Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bíi Olùbàdàn tuntun. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé ti kéde ọjọ́ tí Balógun ilẹ̀ Ìbàdàn Ọba Owólabí Akínlóye Ọlákùlẹ́hìn yóò gba ọ̀pá àṣẹ àti ìwé-ẹ̀rí gẹ́gẹ́ bíi Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024 yìí lẹ́tọ̀ ọ̀hún yóò wáyé nígbà tí àwọn tó ní ilẹ̀ Ìbàdàn yóò dé Ọlákùlẹ́hìn ládé, tí gómìnà Mákindé yóò sì fún un ní ọ̀pá àṣẹ àti ìwé-ẹ̀rí lẹ́yìn náà láti fòǹtẹ̀lù ọba tuntun ọ̀hún gẹ́gẹ́ bí olórí àwọn ọba ilẹ̀ Ìbàdàn gbogbo. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kéde ìgbésẹ̀ yìí nínú àtẹ̀jáde kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn Ọmọọba Dọ̀tun Oyèládé tó fi ránṣẹ́ sáwọn oníròyìn nílùú Ìbàdàn nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 28 oṣù kẹfà ọdún yìí. Ó ní gbogbo awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ Olùbàdàn tuntun jíjẹ yìí ni gómìnà ń gbọ́, pàápàá pẹ̀lú bí àwọn kan ṣe sọ pé òun gómìnà kò fẹ́ kí Ọlákùlẹ́hìn gorí ìtẹ́ Olùbàdàn, ṣùgbọ́n àwọn àhesọ ọ̀rọ̀ náà kò túrun kankan lára òun torí òun mọ̀ pé ìjọba òun kì í já aráàlú nítàn mọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn èèyàn wa ní láti máa ní sùúrù, pàápàá pẹ̀lú ìjọba tí kò já aráàlú kulẹ̀ láti ọdún 5 tá a ti ń tukọ̀ ìṣàkóso ìpínlẹ̀ yìí. Tá ò bá gbàgbé, lọ́jọ́ 14 oṣù kẹta ọdún 2024 yìí lọ́ba Lẹ́kan Balógun tí í ṣe Olùbàdàn àná wàjà. Lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí làwọn afọbajẹ ilẹ̀ Ìbàdàn sì ti fa ọba Ọlákùlẹ́hìn kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè Olùbàdàn, tí wọ́n sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tí gómìnà Mákindé kò tí ì gbé ìgbésẹ̀ lórí bí bàbá náà yóò ṣe gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olùbàdàn tuntun, nítorí tó gbà pé ara bàbá ẹni ọdún 84 84 náà kò yá dáadáa. Èyí ló mú kí gómìnà gbé ìgbìmọ̀ kan dìde láti lọ́ọ́ wo bàbá náà nílé ẹ̀ tó wà ládùúgbò Alálùbọ́sà nìbàdàn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 17 oṣù karùn-ún ọdún yìí, tí wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ pé ara rẹ̀ yá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Mákindé kò gbà, ó sì sọ níbi ayẹyẹ òkú Olùbàdàn Ọba Balógun tó wáyé lọ́jọ́ kẹjọ oṣù kẹfà ọdún yìí pé ó dìgbà tí ara bàbá náà bá yá dáadáa kí òun tó gbà láti jẹ́ kí bàbá náà jọba. Láti ọjọ́ náà làwọn èèyàn lóníranran àti lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ tí ń fi àìdùnnú wọn hàn sí gómìnà fún ọ̀rọ̀ tó sọ náà. Wọ́n ní í ṣe ló kàn mọ̀ọ́mọ̀ fẹ́ fi ipò ọlá lá Ọlákùlẹ́hìn lójú, nítorí kò sí nǹkan tó ṣe bàbá arúgbó náà bó ti wù kó mọ. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí níjọba kéde pé òun ti fọwọ́ sí i pé kí Ọlákùlẹ́hìn gorí ìtẹ́, ṣùgbọ́n tí wọn kò sọ̀rọ̀ kankan nípa ọjọ́ tí gómìnà yóò mú ìlérí ọ̀hún ṣẹ gan-an. Àmọ́ ní báyìí tí wọ́n ti pàpà kéde ọjọ́ tí ètò náà yóò wáyé, kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn ti sọ pé ètò ńlá gbáà láyẹyẹ ọ̀hún yóò jẹ́, ojú gbogbo ayé ni yóò sì ṣe nígbà tí gómìnà Mákindé bá ń gbé ọ̀pá àṣẹ pẹ̀lú ìwé ẹ̀rí lé ọba tuntun náà lọ́wọ́ gẹ́gẹ́ bí Olùbàdàn kẹtàlélógójì 43. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.